Sì lè máa sọ̀rọ̀ lọ.
Yes.
Ok, Pastor Jídé ń bọ̀, wọ́n ní kémi sọ Yorùbá.
Ẹ.
Wọ́n ti mọ̀ pé àbá Yorùbá lèmi. Ààrẹ Almaroof lèmi. I'm the founder of Oòduà in Diaspora in Washington DC. Register in United States, Washington DC. Gbogbo ẹnu la fi sọ o. Oòduà in Diaspora. I'm the founder and the president of Oduduwa in Diaspora. We register in Washington DC. Ẹ má bínú, Yorùbá ló ní kí n sọ.
Ẹ sọ Yorùbá yóò.
Èmi ni mo jẹ́ olùdásílẹ̀ Oòduà ní diaspora. A dẹ̀ ti fund kínní láti 2018 October làwa ti rí nǹkan tó ń bọ̀. Àmọ́ a dúpẹ́ pé lẹ́nìí dream wa ó ti come to realistic, nítorí pé tẹ́lẹ̀ a rò pé kò ní rí báyìí. Mo tún wá jẹ́ ẹnìkan tó yẹ pé olórí lọ́lọ́run fi mí ṣe. Èmi mo tún jẹ́ olórí ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin. I'm the founder and the president of ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin worldwide. Gbogbo ẹ̀yin ọmọ Oòduà, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin ọmọ ládéládé, gbogbo ẹ̀yin ọmọ lóyè lóyè, ẹ mọ̀ mí láti ilẹ̀. Ẹ mọ̀ pé tó bá ní ká sọ Yorùbá kó dán mọ́rán, tó bá ní ká mú níwájú, tó bá ní ká mú lẹ́yìn, tó bá ní ká mú lọ́tùn, Ààrẹ Almaroof orúkọ tèmi ni. Èmi ò dẹ̀ ní fi bò àwọn ò fojú wa pamọ́. Kò sí nǹkan tí president kankan lè ṣe fún wa Nàìjíríà ní ọwọ́ tá a wà yìí.
Tó lè ṣe fún wa.
Gbogbo ń tà ń ṣe òun ni wọ́n ti rí. A dẹ̀ ti wà káàkiri.
White House ló
Tí abẹ́rẹ́ bá kú ìyá mi tẹ́ ń wò yìí, wọ́n ti wọ wàhálà. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, yes, okay, yeah, come on, come on. Ẹ ó dùn ẹ jọ.
Màá tún bá yín sọ̀rọ̀.
Màá tún bá yín sọ̀rọ̀ later.
Exactly.
Yes.
Ẹ jẹ́ kí n kàn.
Yes.
Oh yeah, okay, go ahead.
Mo kàn lọ make sure pé gbogbo transmission yẹn àti broadcast yẹn, please join us, daddy. The more the merrier. So as I was saying, my people, I am going to quickly pass an information and then I will go back to my broadcast. Ìwé nílé tó ń fi ọ̀nà pariwo yìí.
Ẹ bá ẹ fi lè ṣe tiẹ̀.
So this same awareness campaign held last Monday in front of the United Nations headquarters in New York. To God be the glory. Today we are here in front of White House, Washington, D.C.
White House.
And so it shall continue. As a single person, individual, you can rally, you can campaign for Yoruba Nation. You can go to anywhere where there is international presence. So next Monday, we are taking this fight, this campaign, this struggle, this agitation, this rally
Take the picture of this too.
Then
to Atlanta, Georgia, 8 a.m. in front of CNN Omni Center, Atlanta, Georgia. Next Monday, April 19, 2021.
19.
And then 2 weeks Monday, we will be back in New York, live and direct, from 8 a.m. to 11 a.m. in front of the United Nations headquarters, First Avenue, Manhattan, New York, New York. And then part two that same day, April 26, Monday, April 26, 2021. We will be in front of CNN, Columbus Circle, very close to the Trump Tower, on the west side, New York City, from 12 noon to 3 p.m. after the United Nations rally. Check them. Having said that, please remember to share the broadcast. Tell people to join us on Koiki Media, on Odua TV. Join us on Facebook, join us on YouTube.
Ààrẹ Almaroof.
Join us on Ààrẹ Almaroof TV on Facebook, on YouTube.
Ààrẹ on YouTube.
And join us also and listen to us on OduduwaExodusRadio.com. OduduwaExodusRadio.com is in the house. Join us on OduduwaExodusRadio.com all the way from Maryland, Baltimore.
Join, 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 please.
Please share. We are playing our part. Play your part. We are playing our part. Play your part. So I'm starting again. We are here this morning.
The reason tá a fi wà níbí lẹ́nìí.
The reasons why we are out here this morning is not as if we don't have work to do.
Bẹ́ẹ̀ni.
We are not here because we are hungry and we want to ask for people to donate for us. To God be the glory, we are all gainfully employed. We feed our family, we pay our bills.
That's like the plan.
We don't wait for the Nigerian government that nothing comes out of. They keep borrowing all over the place. So,
And using our land as a collateral.
Wọ́n tún gbowó sùkù.
the official and formal reasons why we are here this morning.
Collateral. Wọ́n tún gba sùkù náà.
According to the United Nations Fundamental and Human Rights,
Wọ́n lẹ́ rí ojoojúmọ́ náà tún títì wọn ṣe.
according to the United Nations Fundamental and Human
Ẹ wo, a lè sùn lójú títì.
You see?
Rights, there are 30
Kó tó gbogbo wọn
Ilẹ̀ ẹlẹ̀ yìí, ẹ wò, ẹ máa wo wọ́n mi, ẹ wò.
nítọ̀tí.
Ẹ rí
Ẹ wo
according to the
ilẹ̀ rẹ o,
tó ṣe fún èèyàn,
Universal
ilẹ̀ rẹ o,
tó ṣe fún èèyàn àwọn olórí.
Declaration
ilẹ̀ rẹ o, ṣẹ́ ti rí? Ẹ wọ ọwọ́ mi. Yeah, okay, ẹ má bínú.
According to the Universal Declaration Human Rights, UDHR, by the United Nations, signed in Paris on December 10th, 1948,
Please, ẹ ṣe.
all countries must respect. It states that all must be respected and protected by all laws worldwide.
Oh, èmi fẹ́ di. Very good today.
Is Nigeria doing that? No.
UDHR, Universal Declaration of Human Rights, came into being through the United Nations and it was signed into operation in Paris on December 10, 1948,
Nigeria is a member.
which Nigeria is worldwide.
But are we doing that in Nigeria?
I will read some, not all the 30 human rights activities.
No.
I will read some. One says that all human beings are free and equal. Another statement says that there must be no discrimination. That's one of the ones I want to bring out.
That is there.
Right to nationality, meaning that everyone on earth, every human being, every person, everyone has a right to a nationality. No one shall be arbitrarily deprived of his nationality, nor denied the right to change his nationality. I repeat and I emphasize.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pé mo wà ní live.
No one shall be arbitrarily deprived of his nationality nor denied the right to change his nationality.
Ẹ bá mi gbé Alhaji Nuru pé kọ́ máa pè mí, wọ́n pè mí lórí the same line. Please, if you cannot join me, ẹ má wulẹ̀ pè mí.
Another one says that there must be freedom of opinion and freedom of expression.
Mo wà ní live, please. Please, ẹ jọ̀ọ́, mo wà ní live.
Another one says that there must be right to assembly as we are assembling here now.
Mo wà ní live ní Washington DC báyìí. Mo ti sọ tẹ́lẹ̀, every one of us ló mọ̀.
And nobody stops us because United States government and security forces expect and they respect this United Nations fundamental and human rights.
Why you guys calling me? Ẹ jọ̀ọ́ náà, ẹ má bà program yìí jẹ́ náà.
Especially this part, this clause that says that there must be freedom of opinion and freedom of expression. So we are here viewing our opinion. We are here expressing our opinion, our concern.
Our opinion.
There must be right to assembly and right to assemble.
And we are doing it there.
We are here, we assembled here this morning in Washington, in front of the White House, for that matter especially.
And they're not harassing us. Nobody's harassing.
And nobody's harassing us.
Nobody's harassing. Nobody's sitting at us.
Eh? The right to assembly and the right to assemble says, and I quote, everyone has the right to freedom of peaceful assembly and association. No one may be compelled to belong to an association or a country or nation that he or she dislikes. I continue.
Àwọn náà ń ṣe tiwọn ni o.
Yeah.
Wọ́n gbọ́ mọ́mọ́. Ẹ continue.
So, those are some of the United Nations fundamental and human rights.
Ẹ join, ẹ join, ẹ jọ̀ọ́, ẹ join, ẹ share, ẹ share, ẹ share kíní ìdànù, ẹ share ìdànù. A ṣeré o.
Please,
Ṣé ti rí pé oníkálukú lọ, ẹ wò, àwọn kan náà wá ń jà fún ìlú wọn yìí o.
I move to United States of America.
Ṣé ti rí oníkálukú wa ń jà fún ìlú ẹ ní o. Ọlọ́run ló ní ká ti tètè débì. Wọn ò bá gba wájú yìí mọ́ wa lọ́wọ́.
Example of human rights.
Yẹ Ọlọ́run ló ní a tètè débì. Yes. Wọn ò bá gba bí mọ́ wa lọ́wọ́. Ṣe rí oníkálukú náà wá ṣe tiwọn.
Example of human rights in America specifically.
Ṣé ti rí? That's another country.
This human rights that was instituted and contained in America, this idea is also shared by the United Nations and every or all the countries of the world.
Please join, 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 join. Yoruba nation is the answer. Ẹ kọ síbẹ̀, Yoruba nation is the answer.
And I'm going to read it for us so that we can know, we can be informed, we can be empowered, we can be educated, and we can be enlightened. So that you don't fear Nigeria government or fear anybody.
Price that.
Because when you are informed, you are empowered. When you are empowered, you are educated. Okay? Human rights are fundamental, inalienable rights that you have just by virtue of the fact that you are a person, you are a human being. Although the government can pass laws to protect your human rights, But human rights are rights believed to be granted by God or some higher power. And everyone has human rights, even if legislation doesn't protect them or if oppressive government do not respect them. Now, fundamental human rights, like I said earlier, are 30. There are 30 basic fundamental human rights. I am not going to mention all the 30 basic fundamental human rights which you have right to as a human being, as a person, once you are born as a person and not as an animal. But I will mention some of it that time permits me. Human rights are the most fundamental and important of rights. They are the rights that the government in the United States spelled out in the Bill of Rights and the Constitution of the United States. And they are the rights that the United Nations aims to protect for all people. These 30 basic fundamental human rights are written in the Constitution of the United States of the America, as well as written in their Bill of Rights.
Ṣé ń gbọ́?
And because they are so good and powerful and humanly, it is also adopted by the United Nations for all the countries of the world that has membership that belongs to United Nations to partake, to respect, and to honor. And it gives me pain that, oh, eh?
Somebody put one with them. Báwo ni gbọ́ Mr. Moruf?
So, okay, I will start from the fundamental human right.
Ẹ máa ṣe
There are 30 basic.
Ṣé wọ́n ní wọ́n gbọ́ wọn?
Iṣẹ́ ìpinnu.
Tó bá ń gbọ́ mi lórí yẹn, ṣé ń gbọ́ mi?
Oh,
Bọ́ sórí kínní.
Eh? Okay.
okay.
So, some people complain that they can't hear us, so
Ọlọ́run gbẹ́yìn náà.
there are 30 basic fundamental
Ah, ah.
Ẹ láwùjọ.
human rights. Human rights are the most fundamental importance of rights.
Yes.
Wọ́n ń gbọ́ mi bí o, bóyá kí ni wọ́n ní o.
They are the rights that the government
Tí wọ́n bá gbọ́, àwọn èèyàn máa ti comment bí wọ́n
Yes.
of the United States spelled out in the Bill of Constitution of the United States of America.
máa gbọ́. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ ọ̀rọ̀ tó ń sọ? Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá gbọ́ volume yẹn, sọ fún mi. Ṣé ń gbọ́ voice mi?
Right that
Nǹkan láwọn ò gbọ́, bóyá fóònù wọn ni ò dáa. Please let me know if you are listening to me. Tẹ́ bá gbọ́, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Ṣé gbọ́ ọ̀rọ̀ mi lẹ́nu? Can somebody answer me, ẹ jọ̀ọ́? Ṣé gbọ́ mi? Ṣé voice mi wà ń ta?
and all
Yeah, one Nigeria is a scam. We know that. That's right.
the countries of the world to respect. But unfortunately, Nigeria is not, Nigeria federal government is not respecting any of these basic fundamental human rights.
Yes, wọ́n gbọ́. Wọ́n gbọ́ mi.
I'm going to mention some of them for us. This right will exist even without government protection or intervention. I hope you can hear that. Shongbomi, Baba.
Wọ́n gbọ́.
This right will exist, will continue to exist, even without government protection or intervention. What are these rights? Examples of human rights are the right to life, the right to the pursuit of happiness, the right to freely exercise your religion and practice your religious beliefs without fear for being prosecuted for your beliefs.
Wọ́n gbọ́ náà ni. Àwọn gbọ́ tèmi náà. Okay. Wọ́n ní we can hear you. Ó ń sọ̀rọ̀ bí gan náà. Thank you, wọ́n gbọ́.
The right to be free from slavery. The right to freedom of speech, just like we are doing here this morning with my brother, Alhaji Yekini Al Maruf. We are exercising our right of what? Freedom of speech.
Bẹ́ẹ̀ni.
We are exercising our right of what?
Freedom of speech.
We are exercising our right of what? We are here this morning, doctor. We are exercising our right of freedom of speech because we are the citizen of the world.
Of speech.
By the virtue of the fact that we are American, we are Nigeria. Both United States of America and Nigeria, Federal Republic of Nigeria, sign up to this fundamental human right under the United Nations. We have the right to freely associate with whomever we like and to join groups of which you would like to be a part of. Simply means the right to associate and the right to disassociate.
So therefore, my dear Yoruba and Biafra people, this is the reason and the right that I have to be out here this morning. I told you in the initial state when I'm starting that I'm going to tell you the reason, because some of you that do not know, so that you can tell other people that are here and that are not here the reasons. I am exercising a lot of my fundamental human right. That is why I'm out here this morning in advanced country.
Ẹ share, share. Thank you, thank you. Please share.
Now, we are here this morning because of
Oduduwa nation now. Free us, come free wa. Oduduwa nation now.
Alhaji, Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
Doctor, Yoruba nation.
Now, no surrender, no retreat, no backing down.
No retreat. No retreat, no surrender.
No backing down, no surrender.
Who's that man? No retreat, no surrender. No retreat, no surrender. So therefore, my dear people, Yoruba and Biafra people, that is the main official, formal, legal reason why we are out. Now, to step it further up, ẹ tètè ṣe tán, dókítà, tó yẹ máa sọ̀rọ̀ àbí tó yẹ pẹ́pẹ́ kí Aláàjì lọ. Ẹ tètè ṣe tán.
Aláàjì lè lọ síwájú.
Ok, no problem, no problem. Kí lẹ̀ ń wá? Ó wà nínú bíi. Aláàjì, ẹ mú fóònù yín kò.
Ẹ má bínú.
No.
Mo fẹ́ fún wa ní nọ́mbà.
Yeah, ẹ gbé.